Hello everyone, welcome to Toyeen Talks. So let's get right into today's video. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ̀yin gbogbo ẹ̀yin CAC, ẹ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ gbé ìgbésẹ̀ náà. Dídí nǹkan yìí ò dáa, kò lórúkọ méjì, kò dáa. Ẹ wá ń fi wá ṣe program, ẹ fi wá gbàdúrà. Ṣé bọ́lọ́run ṣe máa ń gbàdúrà nìyẹn ṣá? Ṣé Ọlọ́run lẹ ẹ̀yin iṣẹ́ ìránṣẹ́ lẹ̀ ń ṣe lójú ara yín yẹn? Ṣé bọ́ ṣe ń ṣiṣẹ́ ìránṣẹ́ nìyẹn? Ẹ fi wá lọ orí rédíò, ẹ ń lọ orí program, ò ń pe Jésù, ó fi ọmọ Jésù sínú ìdán. Ọmọ àlè nìyí. Ṣé ìyá Ìjẹ̀ṣà ń parọ́ mọ́ yín ni? Bàbá Olúalọ́, ṣé ṣe náà ń parọ́? À ń bẹ̀ ẹ mọ̀ wípé àìfọhùn lásán máa ń fa wàhálà sínú ayé ènìyàn. Ẹ ka Bíbélì débi wípé ó ní ẹ dá aṣiwèrè lóhùn kán lè mọ̀ wípé òun ò gbọ́n. Dá lóhùn. Ó ti kọ́kọ́ sọ wípé má dá lóhùn, ṣùgbọ́n ó tún ní dá lóhùn. Ẹ̀yin ò ká débẹ̀ ni. Kò síbẹ̀ ṣe ní dáhùn o. Bàbá Olúalọ́, èmi fúnra mi, ẹ dáhùn, ẹ̀dẹ̀ dáhùn o. Ẹ a máa wá yín kan o lérí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Kò ní possible kẹ́ má dáhùn, kò ní possible kẹ́ má dáhùn o. Ẹ kò ní possible kẹ́ má dáhùn. A máa gba àdírẹ́sì yín o. Ẹ a máa gba àdírẹ́sì yín, a máa wá yín kàn. Bó bá ṣe jẹ́, a fẹ́ mọ òótọ́ tó wà nídìí ẹ̀ bọ́ ohun tó lè wù tó wà ń bẹ̀. Orú ẹ̀ṣẹ̀ wo ni obìnrin lè ṣẹ̀yìn? Sójà jẹ́? Ṣé ìyá Ìjẹ̀ṣà yìí ṣé àjẹ́ ni? Ẹ ti rí lójú ìran wípé àbí àjẹ́ ni? Ṣáwọn ló díṣẹ́ ìránṣẹ́ yín lọ́wọ́ lẹ ṣe ń lé wọn bí ajá, lẹ ṣe ní wọn ẹ fẹ́ rí àna yín? Ìyá lòún béèrè ọmọ ẹ ní kẹ́hìn máa sọ̀rọ̀ lórí fóònù. Odidi ọmọ là ń sọ̀rọ̀ nípa ẹ o. À ń sọ̀rọ̀ nípa ẹ̀mí, à ń sọ̀rọ̀ nípa ẹ̀mí. Ẹ sọ̀rọ̀ síta wípé báyìí lọ̀rọ̀ ṣe jẹ́. Iṣẹ́ ìránṣẹ́ kọ́ lẹ̀ ń ṣe yẹn. Èyí alẹ́ Mósè, mo fi gbogbo ẹnu sọ fún yín wípé iṣẹ́ ìránṣẹ́ kọ́ lẹ̀ ń ṣe. Tí gbogbo àgbáyé bá lè dìde wípé a fẹ́ mọ ìdí tó wà ń di ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá dodi síbẹ̀, tẹ́ ẹ bá sọ̀rọ̀, you are not a pastor, you are not a pastor of God. Ẹ yìí ṣèránṣẹ́ Ọlọ́run, ẹ yìí ṣèránṣẹ́ Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ dodi báyìí. Ìránṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kò sí ẹ̀ṣẹ̀ tí ènìyàn lè ṣẹ̀yìn. Mi ò fẹ́ mọrú sọ́tẹ̀ yín lọ́mọ pa ni. Bí ènìyàn bá pa èèyàn lọ́mọ gan, wàá dáríjì. O gbọ́dọ̀ dáríjì ní Bíbélì wí. Bíbélì tẹ̀ ń kà tẹ́ gbé dání yẹn, ó ní ẹ dáríjì bí bàbá yín tó ń bẹ ní ọ̀run ṣe dáríjì. Ábò torí kò pa ṣé ìyàwó yín kò pa yín lọ́mọ náà? Ẹ̀hẹ́, kí ló lè lébẹ̀? Ẹ̀ka má gbèrè, ó lọ ṣàgbèrè. Ẹ̀hẹ́, ṣé wọ́n ní ẹ̀yin ò ṣàgbèrè rí? Mo béèrè torí mo lè mọ nǹkan tó lè ṣe tó lè dùn yín tẹ́ ẹ fi léyàwó àtọmọ jáde, torí fídíò kan tí màmá tún ṣe wà tí wọ́n ní ẹ ti lé wọn jáde àti àwọn ọmọ yẹn ti lé wọn jáde ní France ibi tán wà yẹn. Ṣé ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ní yín bẹ́ẹ̀ yẹn? Ẹ dẹ̀ ń pèrò sí àgùntàn, ẹ̀ ń pèrò, ẹ̀ ń pèrò sójú ọ̀nà, àbí ṣé bí wọ́n ṣe ní kẹ́ máa pèrò nìyẹn? Àbí ẹ̀ ń ba Christendom lójú jẹ́? Ẹ mọ̀ pé iṣẹ́ ìbàjẹ́ ni kán bẹ̀ ránṣẹ́ Ọlọ́run kò ní rárá, ó dọ̀run. Ó ṣe pásítọ̀ nìyẹn, ó ṣe wòlíì nìyẹn. Ìránṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ọbẹ̀. Àwa la dùn ún sẹ̀ jù, ìránṣẹ́ Ọlọ́run ló dùn ún sẹ̀ jù. Wàá máa ro ohun tó gbé dání pé ah, tí ì bá ṣe ìpè mi, ó dà, mo forgive ẹ, mo ro Jésù mọ́ ẹ lára. Tó o bá ti lè ro ti Kristi mọ́ èèyàn lára, you are not a pastor, you are not a prophet, you are not a deacon, you are not a reverend. Kí ni ìyàwó yín ṣe? Orú ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ tẹ́ ẹ fi àbándọ̀, tẹ́ ẹ fi lé, tẹ́ ẹ fi léwọn àtọmọ bí ẹni lájá? Ẹ fẹ́ rí ìyá ìyàwó sójú. Ṣé bọ́n ṣe ní kẹ́ máa fẹ́ obìnrin nìyẹn? Kí ló dé tí ẹ fẹ́ wọn? Ìgbà tẹ́ ẹ mọ̀ wípé ẹ ní capacity láti tọ́jú obìnrin, kí ló dé tẹ́ ẹ fẹ́? Kí ló dé tẹ́ ẹ fẹ́ yàwó? Ẹ kúkú wà bẹ́ẹ̀ náà.
Paul advice yín, ìwọ tó bá mọ̀ pé orí ọ̀fẹ́ gbà fún ọ, dúró bí èmi dúró, kò nídìí kẹ́ fẹ́yàwó. Ẹ ti bímọ nìyẹn. Ẹ understanding wá dé láàrin ẹ̀yin méjèèjì. Ṣé ká lé ní fún kúlókù ni? Só lárùn ẹ̀tẹ̀ lára ni? Ẹ sọ̀rọ̀, ṣé ìyàwó yín ti lárùn ẹ̀tẹ̀? Ó ní kẹ́ má rí mọ́, ó tẹ̀yìn lọ́mọ pa, ó ti ẹ ti bá nídìí àgbèrè. Tẹ́ ẹ bá bàyàn nídìí àgbèrè, kí ni Bíbélì ti yín sọ? Tó o bá mọ̀ wípé o lè mójú kò nídìí àgbèrè yẹn, ò dẹ̀ jáwé ìkọ̀sílẹ̀ fún, kó dẹ̀ má bá tiẹ̀ lọ, kó dẹ̀ jẹ́ kó lọ máa ṣe rere bò mí, kó lè pe mọ̀lẹ́bí ẹ̀. Ṣé ní wọ́n ní kó àbánú ẹ̀, kó pe pamọ́ síbì kan ni, kó bẹ̀rẹ̀ sí fìyà jẹ́? Ṣe kò lẹ́jẹ̀ lọ́rùn, kò ní family ni? Ìyá 80 yìí, tí ìbá ṣe orí ẹgbọ́n tí ìyá yẹn sọ nínú ọ̀rọ̀ yẹn, ìyá 80 yìí láti máa sọ wípé òun ti kú lọ. Ìrònú ni, ìrònú ni nàá. Ńgbà tí èèyàn ti ronú ronú, ẹni tó lọ wẹ̀, ó lóun ò mọ̀, alẹ́ lòun tó tají. Ẹ rí pé Ọlọ́run tí lẹ́mìí ìyá yẹn lò ní. Ṣẹ̀ṣẹ̀ ní ìyá 80, ìyá mi ò tí ì pé 80 o. Ìyá mi náà ṣe ń lọ going to 70. Ìyá 80, òru ọgbẹ́ ọkàn wo lẹ fẹ́ dá sí ìyá yẹn láti 4 years ago? Òru pásítọ̀ wo ni yín? Òru pásítọ̀ wo ni? Kí lẹ̀ ń jẹ́ gan? Kí lẹ̀ ń jẹ́ pásítọ̀ lé lórí pàápàá? Ẹ mọ̀ túmọ̀ iṣẹ́ tẹ́ gbé dání ni. Ẹbí yín, ẹbí ẹ̀yin pásítọ̀ ìwòyí, torí n bá ti gbẹ́ nìkan tó bá lòun pásítọ̀, mo máa ń wojú wọn dáadáa. Tó bá jẹ́ òpè rẹ̀ ní prophet ń sìn, màá wojú ẹ wípé màá wo qualification, are you a prophet? Ṣùgbọ́n ṣe ẹ̀dá yìí pásítọ̀ yẹn, ẹlòmíì, ọ̀pọ̀ nínú yín ni pé tó bá ti go to Bible school, tó bá ti lọ Bible school, ó dé báyìí, ó ti di pastor nìyẹn. Ọlọ́run ò pé. Ọ̀pọ̀ nínú yín ni mo rí wípé Ọlọ́run ò pè yín. Mo rí yín wípé ẹ lọ kẹ́kọ̀ọ́ Bíbélì lẹ́di pastor sàn gangan, torí appearance yín jọ bẹ́ẹ̀, iṣẹ́ àtiwá yín jọ bẹ́ẹ̀. Ó jọ wípé ṣe ni ṣe lẹ lọ Bible school. Ìṣe àtiwá yín ò jọ ẹni ìpè. Ẹni ìpè kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹni ìpè, ẹni tí wọ́n bá rán níṣẹ́ ní tòótọ́, tó o bá jẹ́ ẹni ìpè ní ẹni tòótọ́, o ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. Èmi ò mọrú ẹ̀ṣẹ̀ tí wọ́n lè ṣẹ̀ láyé, yàtọ̀ sí wípé bóyá à ń ṣiṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́, bóyá àgbẹ̀ à ń ṣiṣẹ́ bí èyí tí wọ́n ṣe fún Èlíṣà. Ẹ wo àwọn ọmọ yẹn, kí ló ṣẹlẹ̀ tí Èlíṣà fi sọ̀rọ̀ ìbínú jáde lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn? Wọ́n ṣẹ̀ṣẹ̀ gba Èlíjà lọ́wọ́ Èlíṣà, inú yẹn ń bí Èlíṣà bọ̀ ná. Àwọn ọmọ yẹn tún bẹ̀rẹ̀ sí pé, "Bọ̀dá parí, bọ̀dá parí, àti gba ọ̀gá rẹ lọ." Ìbínú yẹn ló fi sọ̀rọ̀ àṣẹ jáde. Kí ni Bíbélì sọ nípa ẹ̀? Ṣé ẹ rò bí Èlíṣà mú tó ṣe jẹ? Ṣé ẹ rò bí àwọn ọmọ yẹn ṣe kú, tó pa gbogbo àwọn ọmọ yẹn? Ṣé ẹ rò bọ́lọ́run fojú rẹ̀ wò ni? Ṣé ẹ rò bọ́lọ́run fojú rẹ̀ wò ni? Àbí ẹ̀ka Bíbélì débẹ̀ wípé ẹ̀ṣẹ̀ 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 ni fún bí àwọn ọmọ yẹn ṣe kú yẹn? Ẹ̀ṣẹ̀ máa ní. Tó bá jí ẹni ìpè ní ẹni tòótọ́, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀. Èmi ń wojú gbogbo ẹ̀yin sẹ́rí àṣírí oríṣiríṣi tí wọ́n ń tú jáde yìí. Mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, mo ó jẹ́ kí n máa mọ̀ pé confam ni gbogbo ohun tó ń gbé jáde ń sìn. Ẹ sọ̀rọ̀ bí olówe jáde, k'everybody mọ̀ tó ṣẹlẹ̀. Tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nìyẹn ní tòótọ́, if you are a pastor, tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo, tó mọ̀ wípé òun lé ilé, I'm talking to èèyàn ẹlẹ́ran ara ẹlẹ́jẹ̀. À ń sọ̀rọ̀ nípa èèyàn, èèyàn là ń sọ o, ẹ̀mí. À ń sọ̀rọ̀ nípa ẹ̀mí èèyàn, à ń sọ̀rọ̀ nípa abiyamọ. Ìwọ́dẹ̀ kò sí ẹni tó ń gbàdúrà pé ẹ̀ ń gbàdúrà fáwọn èèyàn. Ẹ̀yin abiyamọ tẹ́ ẹ wà ń bí, ẹ lọ jẹ wọn mọ́. Ìwọ ò dẹ̀ fẹ́ jẹ wọn mọ́, àbí ìwọ fẹ́ ṣiṣẹ́ lẹ̀fẹ́ lòmíì jẹ ni? Àbí àwọn ọmọ tó fẹ́ ṣi ẹ́ kọ́ nìyẹn? Ìwọ ò tún lè tiẹ̀ ṣe. Bí ènìyàn ò bá ní ọ́ marriage gan, tó o bá ní pásítọ̀ ní ọ́, you are a failure, you are a failure. Ilé tiẹ̀ náà gbọ́dọ̀ dúró. O gbọ́dọ̀ làkàkà láti jẹ́ kí ìgbéyàwó rẹ dúró. Bí obìnrin bá kọ̀yìn, obìnrin là ń fẹ́ náà. Ó dẹ̀ jáwé ìjà ọkà má gbèrè ẹ, wọ́n bẹ̀ ẹ́ olóòdáríjì òkè, kó máa bá tiẹ̀ lọ. Ẹ fẹ́ lòmíì, ẹ dẹ̀ yọ̀ǹda ìránṣẹ́ yìí kó máa bá tiẹ̀ lọ, kó dẹ̀ lọ yọjú sáwọn mọ̀lẹ́bí ẹ̀. Tó bá jẹ́ àgbèrè lẹ́ka mọ́, Tó bá jẹ́ àìsàn ni, whatever tó lè wá bẹ̀, pa òwe jáde fún wa ká mọ̀. Pásítọ̀ Olúalọ́ ti fòwe sọ̀rọ̀, ó ti fòwe sọ̀rọ̀ o. Òwe àwọn ẹni tó bá sì mọ̀we nínú òwe tẹ́ ẹ bá pa, ó máa yí everybody pé ẹ ti dáhùn. Ṣùgbọ́n kẹ́ wá di olóńdì kí gbogbo àgbáyé sọ̀rọ̀. Ẹ̀yin CAC, bàbá bíára, gbogbo ẹ̀yin CAC, ẹ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ẹ gbé ìgbésẹ̀ náà. Dídí nǹkan yìí ò dáa, kò lórúkọ méjì, kò dáa. Ẹ wá ń fi wá ṣe program, ẹ fi wá gbàdúrà. Ṣé bọ́lọ́run ṣe máa ń gbàdúrà nìyẹn ṣá? Ṣé Ọlọ́run lẹ ẹ̀yin iṣẹ́ ìránṣẹ́ lẹ̀ ń ṣe lójú ara yín yẹn? Ṣé bó ṣe ń ṣiṣẹ́ ìránṣẹ́ nìyẹn? Ẹ fi wá lọ orí rédíò, ẹ ń lọ orí program, ò ń pe Jésù, ó fi ọmọ Jésù sínú ìdánwò, ó fi ìyá tí Ọlọ́run dá. Àbí àbẹ́ ẹ mọ̀túmọ̀ iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń ṣe. Ó wá fi ìyá kan sínú ẹkún, ìyá 80. Ẹ fi ìyá 80 sínú ẹkún láti 4 years ago, kò rí ọmọ tó bí, kò gbúrò rẹ̀. Ẹ jẹ́ ó pè, bó bá tiẹ̀ pè, bóyá ṣe ni àwọn ọmọ yẹn ń ráre kiri tí wọ́n wá, bóyá màmá gbúrò àwọn ọmọ yẹn, inú màmá òdùn náà ṣe ń béèrè lọ́wọ́ ẹ wípé bo ló gbéyàwó ẹ sí. Torí mo gbọ́ fídíò ẹ, definitely wọ́n mọ̀, ṣùgbọ́n wọ́n mọ̀ fẹ́ kó wá fẹnu ara ẹ sọ̀rọ̀, torí kò ti lé wọn lé, o lé wọn bí ajá, olóòfẹ́ rí wọn. Kí ni ìyá wọn ṣe sótẹ̀ ẹ lọ́mọ pa? Tó o bá dẹ̀ ní òkè o tí wọ́n ti ṣẹ̀ nìyẹn, ẹ ó dẹ̀ fi ọmọ lẹ̀ kójó wá yọjú sí yẹ, ó dẹ̀ fọmọ lẹ̀ kójó yọjú sí yẹ sódà bẹ́ẹ̀. Ẹ wá ń fi wá ṣe program wákàtí àdúrà, wákàtí ìyanu. Sí Ọlọ́run fù ni? Kí lè ń fi Ọlọ́run pè gan? Ẹ̀yin náà lẹ́ ń rí Ọlọ́run fi, ẹ̀yin lẹ́ ń jẹ́ kán máa sọ̀rọ̀ sí wa. Orú yìí lẹ jẹ́ kán máa sọ̀rọ̀. Jésù Kristi ojú ẹni kò jọ everybody. Ẹlòmíì gan ní kò sóhun tó ń jẹ́ Jésù, ẹlòmíì á ní kò sóhun tó ń jẹ́ búrọ́ kínní kan. Ṣé báwọn ọmọlẹ́yìn Kristi ṣe ṣe nìyẹn? Mo béèrè, àwọn tó kọ́kọ́ wàásù ìrere àná, ṣé bí wọ́n ṣe ṣe nìyẹn? Ṣé bí wọ́n ṣe ṣiṣẹ́ ìránṣẹ́ lẹ́yìn ṣe ń ṣe sí i? Ṣé ohun tí bàbá Orímọládé fi sílẹ̀ lọ́wọ́ gbogbo yín nìyẹn? Ṣé ojú ọ̀nà tó pe Babalọ́lá sí nìyẹn? Ṣé bí Babalọ́lá ṣe wùwá tiẹ̀ rèé? Orí ọ̀fẹ́ wà fún Babalọ́lá, òun bímọ. Ṣé ìgbà tí ó bímọ tiẹ̀ ẹ, ṣé bí wọ́n ṣe ṣayé wọn nìyẹn? Tó bá jẹ́ ohun tó ṣẹlẹ̀ sí Babalọ́lá nìyẹn, ajẹ́bi tí gbogbo yín ti fara gbọgbẹ́ nìyẹn. Torí ẹlòmíà ní ìyàwó Babalọ́lá òun ló di iṣẹ́ ìránṣẹ́, òun ló dàrú. Yẹ́s, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀ ṣé wọ́n wá ilé Babalọ́lá, ibi tó ti fẹ́ yàwó, ibi tí Babalọ́lá ti fẹ́ yàwó, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti fẹ́ yàwó? Mo béèrè, ṣé ìdílé kan lẹ ti fẹ́ yàwó, wọ́n ti wá ní ègún yẹn kó máa jà yín lọ bẹ́ẹ̀ àbí? Torí wípé ìyàwó Babalọ́lá ó sì ẹ kò jẹ́ kó ṣiṣẹ́ dáadáa àbí? Wọ́n wá ti ní ìyàwó tiẹ̀, bí ìwọ náà ṣe máa rin tiẹ̀ nìyẹn. Kí ni ìjẹ́nìyàn tiẹ̀ wà fún? Báwo ni wọ́n ṣe kápá ilé rẹ sí nínú iṣẹ́ ìránṣẹ́? Ìwọ tó kápá ilé rẹ, báwo ló ṣe fẹ́ kápá ìjọ? Ẹ̀ ń wá ìyìn ènìyàn kán máa bu ọlá fún yín, ẹ̀ tún lé yín ṣe. Ibi tó o máa sùn, ó tún ṣe. O rántí ọjọ́ àti sùn nígbà tó o bá dákẹ́ tán, bá ní àwọn kankan wá bu yẹ̀pẹ̀ kán wá gbogbo ọmọ ẹ̀ tì, kán ní àtúkùtùkù ẹ̀ lọ́nà ọ̀run, kán nígbà tó wà láyé kí ló ṣe fún wọn? Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé ohun tí Jésù ń sọ nìyẹn? Ṣé iṣẹ́ ìránṣẹ́ tí àwọn àpọ́sítù ṣe nìyẹn? Tẹ́nìkan bá wá ṣẹ̀yìn, wọ́n ní kẹ́ má dáríjì àbí? Tíyàwó ẹ̀ bá orú ẹ̀ṣẹ̀ wo ní bá ṣẹ̀, ṣé wọ́n á ní kẹ́ má dáríjì? Ọba ṣé yìí ò ṣerú ẹ̀ rí? Ohun tó lágbára jù tí mo mọ̀ wípé ẹ̀yìn òbé obìnrin yìí lè ṣe, òun náà ní wípé bóyá ó ṣe ṣìnà, àbí ẹ̀ṣẹ̀ wo ló máa tún wà ju ṣìnà lọ, pé bóyá aka ní ṣìnà o. Ṣé torí ṣìnà ló ṣe sóhun ló wá dìgbà? Ṣé wo ò ṣe ṣìnà? Ṣé obìnrin, ṣé ọjọ́ tó ti mú obìnrin yẹn, ṣé òun nìkan ló ti bá lò? Pásítọ̀ Olúalọ́, ṣé ò bá ẹlòmíì sùn? Ṣẹlẹ̀dá ẹ̀ ò ní jà? Ṣé tó o bá lò dáríjì eléyìí, ṣẹlẹ̀dá tiẹ̀ náà máa forgive ẹ? O múyàn níbi àgbèrè, tó bá jẹ́ bí àgbèrè ló ti mú tó lóò ní dáríjì mọ́ yìí o, bí rẹ̀ léèrè, ṣé mi ò ṣerú ẹ̀? Bí rẹ̀ léèrè, ṣé wò dánrú ẹ̀ wò? Kí ni ẹ̀ṣẹ̀ tí ì bá ṣe? Kí ni wàhálà tó dé báyìí sí? Ẹ̀ ń lé ya 80 ẹ̀ kó má wá o, kó má wá, Tó máa lọ ìyá 80 àbí ẹ lè fẹ́ rí un, ẹ léwu bí ajá, bí ajá ló ń gbó wọn, nítorí pé àǹtí yẹn ò ní bàbá mọ́, àǹtí yẹn ò ní bàbá mọ́, ó jẹ́ kẹ́ lè máa hùwà tó wù yín sí. Ṣeṣẹ́ ìránṣẹ́ lẹ̀ ń ṣe? Ṣé ohun tọ́lọ́run, ṣé ohun tí Bíbélì fi kọ́ wa nìyẹn? Ṣé bí ènìyàn bá ti fẹ́ yàwó, wọ́n ti ní kẹ́ sọ gbogbo ìyàwó yín, kẹ́ sọ wọ́n di rádaràda síbẹ̀? Etí mi máa ń kún ní àìmọye àpérò la máa ń ṣe lé Mósè tání láti jọ́ tán ti á ní àgbà fóònù, àgbà gbogbo ẹ̀, wọn ò ní jẹ́ káwọn rí access sí ìyàwó ilé wọn mọ́. Á ní kẹ́ mọ́ pé mọ̀lẹ́bí wọn, kẹ́ mọ́ pé ìyàwó, kẹ́ mọ́ pé ìyá, kẹ́ mọ́ pé ẹ̀gbọ́n. Tẹ́ ẹ bá ti ẹ̀yin bá sọ tán bá ti fẹ́, tẹ́ ẹ bá ti fẹ́ ìyàwó báyìí, wọ́n ti di ẹlẹ́hàá nìyẹn, àbí? Wọn ò ní access sí ìyá wọn mọ́, wọn ò ní access sẹ́bí mọ́. Ṣé iṣẹ́ ìránṣẹ́ lẹ̀ ń ṣe yẹn? Ọmọ àlè nìyí. Gbogbo ìwọ ìránṣẹ́ Ọlọ́run tó bá ń ṣerú ẹ̀, you are bastard. Ọmọ àlè original ní gbogbo yín. Ọmọ àlè nìyí. Gbogbo ìwọ ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ fẹ́ yàwó, tẹ́ ẹ jẹ́ kí wọ́n access sílé wọn mọ́, tẹ́ ẹ sọ wọ́n di ẹgbẹ̀wù dání nínú iṣẹ́ ìránṣẹ́, ẹ ní lọ láì jìyẹ, ẹ ní lọ láì jìyẹ. Bó bá kù sẹ́jú kan tí gbogbo yín máa kú, ẹ máa jìyà ń tẹ̀ ṣe yẹn. Fẹ́yàwó, ẹ ní súnmọ́ wọn odidi oṣù 6, wàá ló wà lórí òkè. Iṣẹ́ ìránṣẹ́ irọ́ ló ń ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, iṣẹ́ ìránṣẹ́ yẹn ò ṣètẹ́wọ́ gbà. Ó kàn ń wọ́ bí ajá ni, torí ohun tó bá ti mú ẹ fi ẹnìkan sínú ìpọ́njú, ohun tó bá ti mú ẹ fi ẹnìkan sínú ìdánwò, ohun tó bá ti mú ẹ fi ẹnìkan sínú ẹkún, you are a failure. Iṣẹ́ ìránṣẹ́ ẹnìkan ò gbọ́dọ̀ máa sunkún kí wọ́n máa rẹ́rìn-ín kó rò bó ṣiṣẹ́ Olúwa. Iṣẹ́ Olúwa irọ́ lẹ̀ ń ṣe. Ohun tó bá ti mú ẹ tẹ́nìkan ò dunnú sí ẹ, tẹ́yàn kan ò dunnú sí ẹ, tó jẹ́ wípé kìkì inú ẹ̀ èpè ló fi ń ṣẹ́ fún ẹ, iṣẹ́ ìránṣẹ́ yẹn ti lápàá. Bóyá ẹ mọ̀, ó ti lápàá nìyẹn. Ìwọ ń ṣiṣẹ́ Olúwa, òun gbé wa sí orí prógáàmù, ẹ wá àdúrà o. Ṣáàdúrà yẹn ṣètẹ́wọ́ gbà? Àdúrà tí ò kọjá òfurufú kán lè mọ̀ yín lẹ̀ ń ṣe. Kán béèrè ìyàwó yín dà. Ìyá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ síta. Ìyá Ìjẹ̀ṣà ló fún mi ní access láti sọ̀rọ̀ ń sìn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Só yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, sódà bẹ́ẹ̀? Ṣẹ́yìn náà lè ṣerú ẹ̀? Ṣe lè gbarú ẹ̀? Kẹfẹ́ yàwó kẹlẹ́ fẹ́ rí ìyá ìyàwó mọ́. Ọlọ́run Mósè á bi yín léèrè, Ọlọ́run Babalọ́lá bi yín léèrè, Ọlọ́run Ọ̀ṣọ́fà bi yín léèrè, Jésù á bi gbogbo yín. Ṣé bẹ́ẹ̀ ṣe, ṣé bá ṣe rán yín nìyẹn? Ṣé bọ́n ṣe rán wa nìyẹn? Ṣé tán bá tá a bá ti gbaṣẹ́ ìránṣẹ́, àní access sí everybody mọ́? Bí ẹ̀yin bàbá Olúwa lọ́ọ̀ ṣe bẹ́ẹ̀ gbé ìyàwó yín jáde ńjọ́ o, ààrẹ gbé màmá yín jáde lórí rédíò kan tí ẹ̀yìn àbí ṣé bẹ́ẹ̀ dè lẹ́ ń ṣe, ẹ gbé màmá ti yín jáde. Ẹ ṣe fi màmá ti yín pamọ́, ẹ ṣe treat màmá yín bẹ́ẹ̀ ṣe treat ìyá Ìjẹ̀ṣà yìí. Ẹ gbé màmá ti yín jáde, ẹni dàsí màmá mi nìyẹn o, màmá tó bí màmá Olúwa lọ nìyẹn o. Ẹ̀yin fi màmá ti yín yangàn, ẹ gbé ìyá ìyàwó ti yín sínú kéèjì, ẹ fi sínú ìbànújẹ́ ọkàn wípé kò ní access. Ó ní ẹ máa máa léwu bí ajá, ẹ máa máa lé bí ajá. Àná yín nìyẹn o. Ẹ ṣe lé màmá tó bí yín jáde bẹ́ẹ̀. Ṣé ìránṣẹ́ lẹ wá ń ṣe yẹn? Ìkà ni yín o. Mo fi gbogbo ẹnu sọ fún yín bóyá kí n yọ gíláàsì. Bẹ́ẹ̀ ni mo sọ, bí mo ṣe fẹ́ràn yín ni mo ṣe máa bá yín jà. Ìkà ni yín, kì í ṣeṣẹ́ ìránṣẹ́ nìyẹn. Ẹgbẹ́ màmá tiyín ẹ fi hàn wá. Ìyàwó tó tẹ ẹ ṣe gún màmá yín, ẹ ṣe lọ fẹ́ màmá yín. Ìgbà tẹ́ ẹ mọ̀ wípé obìnrin ò ní access, ẹ kò ní kí ló dé tẹ́ bá ya yín sùn? Obìnrin tẹ nígbà tí ò sí nǹkan kan bẹ̀ tẹ́ ẹ jọ ṣe ní kọ̀kọ̀, tó wá sí gbangba pé mo fẹ́ fẹ́ ẹ, ìyàwó òun la everybody wá ń béèrè bá ìyàwó yín, ìyàwó mi wá, kí ni ìṣẹ́jú wo ló fẹ́ ná yín?